Gbogbo ọba yòókù lè máa ní àwọn igbákejì òòṣà làwọn, ṣùgbọ́n èmi kò sí òòṣà kankan tí mò ń ṣẹgbẹ́ rẹ̀. Gbogbo oògùn tó wà nílẹ̀ Yorùbá, kí ló dé tí kankan ò ṣe mọ́tò? Kí ló dé táwọn oògùn yìí, oògùn tẹ tí wọn ò ṣe pure water, kí wọ́n ti ṣe pure water lásán fún wa? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe plane, tẹ́ ẹ̀ ṣe bàálù? Kí ló dé tẹ́ ẹ̀ lè ṣe ẹ̀ tí ẹ̀ ṣe nǹkan kan àfọ̀gùn bí? Mo kí yín kó àsán, ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá káàárọ̀ òjíire, sì jẹ́ pé mi ojúlówó ọba Yorùbá ni mí. Tòótọ́ sì ni mo fẹ́ mú wálé mi, òótọ́ láti mú ọmọ Yorùbá, láti mú lọ síwájú. Ìlọsíwájú là ń fẹ́, a fẹ́ irọ́ mọ́. Ẹ jẹ́ ká tiẹ̀ bíra wa léèrè, ṣebí òòṣà bí ìyá ò sí ni? Ọba ìlú kì í ṣẹgbẹ́ òòṣà kankan. Gbogbo ọba yòókù lè máa ní àwọn igbákejì òòṣà làwọn, ṣùgbọ́n èmi kò sí òòṣà kankan tí mò ń ṣẹgbẹ́ rẹ̀. Lẹ́yìn náà, nítorí mo ti dọba, téèyàn bá ti dọba, ó ti kú òlóòṣà. Òòṣà lèmi náà tẹ́lẹ̀, orí lọ́sà mi dá sípò. Tí n bá ti dé ipò ọba, ipò ọba nìkan ni ó ju gbogbo òrìṣà lọ. Lẹ́yìn náà, ẹ jẹ́ á tún bira wa léèrè, gbogbo oògùn tó wà nílẹ̀ Yorùbá, kí ló dé tí kankan ò ṣe mọ́tò? Kí ló dé táwọn oògùn yìí, oògùn tẹ tí wọn ò ṣe pure water, kí wọ́n ti ṣe pure water lásán fún wa? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe plane, tẹ́ ẹ̀ ṣe bàálù? Kí ló dé tẹ́ ẹ̀ lè ṣe ẹ̀ tí ẹ̀ ṣe nǹkan kan àfọ̀gùn bí? Kí ló dé tẹ́ ẹ̀ gbé oògùn àfi kẹ́ ẹ máa fògùn yín dẹ́rù báyé? Ìjọ wo lẹ́ẹ̀tọ́ fògùn yín ṣe ará Nàìjíríà?